Bọ̀lá.
Iṣẹ́ ìgbéra. Síkà àwọn ẹ̀ ń sọ̀rọ̀. Ó dẹ̀ kọ́ rà sí.
Lẹ́yìn ọbàjọ́ ọmọ gidi o.
Iṣẹ́ ẹ̀ jáde.
A máa ṣọ̀rẹ́ everybody. Olúwàgbé nǹkan ni gbogbo wọn fi gbẹ́jú sí mi. Torí pé oṣù ọmọ pàtàkì, òjò ọmọ gidi. Akẹ́pẹ̀lú lọ́pẹ́ yọ kẹ́kú wájú wúwo ló ti. Àìláńdà ní dúpẹ́, àkọni ní Razaki Ọlárẹ̀wájú. Olórí ẹgbẹ́ Royal Pioneer Standard Club ẹgbẹ́ nílẹ̀ yìí. Ẹgbẹ́ mílíọ̀nì tó dúró níbí. Ẹgbẹ́ àwọn mílíọ̀nì àtọ̀ ní jáde tán lọ́wọ́lọ́wọ́. Wọ́n sì tún gbá yìí láwùjọ. Royal Pioneer ó mọ wọn, ó mọyàn. Wálé sáà bàbá ọkọ̀ àṣàbíó. Ọkọ̀ síkì mọ́ kí ẹ̀ àkànní. Ọ̀gá pátápátá. Fáwọn ní ìbòdò wọn bẹ̀ bí. Ọmọ bàbá lálẹ́. Káyọ̀dé mọ́ kí ẹ. Lọ́dà tèmi àyíndé mọ́bọ̀ láwọn ará bí. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Ìjìnlẹ̀ ọmọ méjì. Àìlórí. Ẹkú àdúgbò lọ́kì àìlànà yìí dúpẹ́. Ọba ìdíyàmà. Orí ẹ má jẹun lẹ́jọ́. Ọ̀sìnà. Ẹ̀dá ẹ má jẹun mọ́ṣí. Ọmọ èèyàn kò má sálábà kò yà kí n gbọ́. Èèyàn tẹ̀lé ọmọ kọ́ ọmọ àràbà ń bí. Kéwàá di ọ̀ gbogbo ló ló péjú sí ní. Ẹni tí báyìí tí ìdárúkọ agbára jẹ́, má bọ̀ kan jẹ́. Lálẹ́ yìí, ọ̀rọ̀ kan dúró sí. Ọlá àmọ́ Williams, Ọlá Àmásì, recognize presence, gbogbo sector sector ló péjú síbí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó lọ fà lọ́ba wà. Àdúrà ni bàbá ó lọ. Àbáyé búrẹ́dì jẹjẹ láti.
Ṣé ń bá mi dájú? Ọjọ́ lára pásá. Táwọn mọ́ kí ẹ. Ẹyọ Mr. Steve. Ṣíyè ṣíyè olówó ṣíyè
Ṣíyè
èèyàn tó rí ọmí àgbẹ̀nú gbà.
Ṣíyè
Èèyàn bàbá àlà.
Wá Ṣíyè
Èèyàn bá dé jò
Ayé orí ọ̀.
Bàbá kí ọlọ́run bàbá kí. Àmọ́ lóore ọlọ́run bàbá kí ọlọ́run. Ọlọ́run wá òun ló bá fún mi má sì lè mú ọlọ́run. Bá fún mi má sì lè mú.
Ọlọ́run bàbá kí.
Àmọ́ ìgbọ̀ngàn náà ọba fún mi má sì lè mú.
Ọlọ́run bàbá kí.
Ọba fún mi má sì lè mú.
Ọlọ́run bàbá kí.
Yóò sọ ọmọ sípà. Ọba fún mi má sì lè mú.
Ọlọ́run bàbá kí.
Àbúwàsí Ṣojú. Àrẹ̀mú alága ìjọba ìsọ̀rọ̀ ṣeun. Ó jókòó sórí àlééfà òfẹ́lá. Àrẹ̀mú adé nìsín pàṣẹ. Ọmọ ló jẹ́ fún ẹbí ẹ̀. Ó ní kí n kí ẹ̀ Àrẹ̀mú Babátúndé. Ayọ̀lá ẹbí ẹ̀ Ájàlá mọ́tà. Gbogbo yẹn kú ìtọ́jú. Ọmọ mi Adébáyọ̀ Babátúndé. Ó dà kẹ́yìn lẹ́ni lẹ́yìn àwọn bá bí ẹbí ẹ̀. Lẹ́yìn ọba lẹ́ni lẹ́yìn ní ọba ló kúkú rí. Ìwọ ni bàbá àṣàlẹ̀. Ikú òní pọmọ náà mọ́ ẹ lọ́wọ́. Ẹbí ẹ̀. Ayọ̀ ọlọ́pàá tá ìmọ̀ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Olówó Èkó, àdúrà ẹ̀ ti bá ọ. Àrẹ̀mú, oyè lókèrè wọ́n ń ṣorí lè fèrè.
Àbórí ń pa wọn.
Èèyàn sàyẹ̀ ló àbíkú mi. Olówó gbẹgbẹ́ mi, àbíkú kúlẹ̀kúlẹ̀. Àrẹ̀mú, oyè lókèrè wọ́n ń ṣorí lè fèrè.
Àbórí ń pa wọn.
Yeah, yeah. Alábí Ọlásùnkọ̀ ọkọ̀ àìkíkẹ́. Ọ̀jà nímọ̀ fún ará àjàmọ̀ ọmọ ẹgbẹ́ òwúrọ̀. Yóò àjàmọ̀. Ìyá kí máa yẹ kú jẹ́ Àrẹ̀mú. Oyè lókèrè wọ́n ń sọrí lè gbélé.
Àbórí ń pa wọn.
Ṣé kí ní ẹ̀ fún mi?
Olóyè ló ń bọ̀.
Ayọ̀lá ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń kí.
Ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń bọ̀.
Ìjọ ni ó bá mi jó.
Ìjó ni ó bá mi jó.
Ìjọ ni ó bá mi jó.
Ìjó ni ó bá mi jó.
Ah! Ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń bọ̀.
Àpamọ́ ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń kí.
Ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń bọ̀.
Olórí ẹbí, ẹ̀yà máyà ọmọ aláṣọjú. Ẹbí ẹ̀ ṣé kí ní ẹ̀ fún mi?
Bàbá olóyè ló ń kí.
Ẹbí ẹ̀ Ayọ̀ọ́lá, akúpalẹ̀mọ́ Ayọ̀ọ́lá 60. Ọjọ́ náà àkùrọ̀ àbáwá láyé lọ́la lọ́wọ́ ọba. Àbùbàbà yìí ọmọ Ayọ̀ọ́lá. Àyè adé. Èyí ọkẹ́ wà ní ọtí létí. Ọmọ ọba, ọmọ ọba
mi.
Ọmọbìnrin ìyálóde, èèyàn bá dé kò wọlé.
Ramọ́ta mi.
Orí adé rẹ̀ rí ọ̀rọ̀.
Ramọ́ta mi.
Èèyàn tó lówó péjọ.
Ramọ́ta mi.
Àìrù olówó péjọ.
Ramọ́ta mi.
Àbí ìlú kúlékúlé. Sọ̀yà lúmọ̀
Àbí ìbò kúlékúlé.
Oyè olókèrè wọ́n ń sọ ní ìrètè lẹ́ẹ̀kẹ́.
Àbórí ń pa wọn.
Ẹja bá bẹ́ já, ẹwà bá bẹ́ wà.
Sí. Ìṣòro dùn, ó dùn. Ìjọba nìjọ pé ká arábá bí. Bàbá Ọ̀yọ́ Ramoni. Olóyè ilẹ̀ yóò bá mẹ́ta ló ń bẹ ń bí. Máyégún bẹ̀ ní kàálẹ̀. Tọ́jú lórí olóyè tó ń bẹ ń bí. Ayédèrú àtàrí Oníkòyí wọ́n bẹ̀ ní kàálẹ̀. Kí wọ́n kọ́kọ́ nílùú Ọ̀yọ́. Alábàbí mi Wàsíù Àyìndé. Ṣàngó ìjó bí àforógbó. Títìrì méje là kọ́mọlúkú ewu. Ìlà tìrì kan. Ikọ̀ tìrì wẹ̀wù ẹ̀jẹ̀. Ìkókò tó tìrì ògbògbò egúngún tìrì wẹ̀kú. Lòun tìrì pẹja. Ọkà bàbà tìrì mọ́lọ́kọ lójú. Ọ̀dọ́mọdé tí ò bá bàjẹ́ títìrì ló ń tìrì. Òkòtó tìrì tí òwò. Òun náà ń pè lálá àfin kò kí wọn lọ yọ lé. Ọ̀yọ́ Aláàfin kò kí odò pàṣẹ kẹrẹ ọmọ àti bàbá mi. Ọ̀la ìwọ lára ní ibi ọ̀rọ̀ rẹ̀. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Ẹ̀wọ̀n ọba tó dà lóye ẹ̀ bọ́lá fún. Ṣèyí Mákindé, gbogbo ayé ń retí ẹ̀ Ṣèyí ọmọ Mákindé. Ayé lẹ́rọ̀, gbogbo ayé ń retí Ṣèyí ọmọ Mákindé. Ààrẹ nígbà yìí, gbogbo ayé ń retí Ṣèyí ọmọ Mákindé. Ọmọọba tó bá dà lóye ẹ̀ bọ́lá fún. Ọmọ òdúgbò ní máa wọ ọlẹ̀ ọ̀gá ọ̀gá gbogbo lọ́mà ní Lagos State, èèyàn Sanwó-Olú àwọn ọ̀gá. Gbogbo ní ẹkú àdúró tì. Ọmọ wí fún kẹ́. Ṣùgbọ́n máa wó lẹ̀ bàbá. Èèyàn tá a má di aláṣẹ bọ́sà. Ọmọ bàbá wọlé mọ́ra àbá. Odò tí jẹ́jẹ́ odò. Jẹ̀lílì yóò odò yóò ṣe. Àìkí jẹ́jẹ́ kúlà. Òyìnbó ilé epo àìkí. Kọ̀mọ̀kọ̀ àdúgbò tì yó. Ìyá ṣàyàmì tẹ́ lọ́wọ́ ọjọ́ Àdìsá. Mo kí ẹ kí ọba òyìnbó sílẹ̀. Túndé padà. Ọmọ kò sí ní ìfẹ́ òkè ẹ̀dúró. Ṣé bá mi dájú junior? Gbogbo yín ẹ̀kú àdúrótì, olú àgbẹ̀gá Islander. Ayọ̀ ni mi máa sọ. Àìkí. Arówóṣayé Saheed. Alága ìjọba Ọ̀yọ́ Saheed. Alága Ayé retí ẹ Ṣèyí Mákindé. Ayé retí ẹ.
Ayé retí ẹ.
Sàyídì, Aláròṣayé, sọ fún Ṣèyí. Ayé retí ẹ.
Ayé retí ẹ.
Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́.
Ayé retí ẹ.
Ṣèyí Mákindé sọ̀rọ̀ sọ̀rọ̀ Ṣèyí Mákindé ní o.
Ayé retí ẹ.
Àṣẹ lẹ́nu ẹ Ṣèyí ọmọ aláṣẹ ló ń pàṣẹ.
Ayé retí ẹ.
Ṣèyí Mákindé sọ̀rọ̀ ọmọ aláṣẹ ló ń pàṣẹ.
Ayé retí ẹ.
Ṣèyí àsìkò tí wọ́n náà láwà yìí.
Ayé retí ẹ.
Kò dẹ̀ ní sú ẹ̀ ṣe o.
Ayé retí ẹ.
Ṣèyí Mákindé Ṣàyídì kò jíṣẹ́ fún gómìnà bó bá délé sọ pé ayé retí ẹ o.
Ayé retí ẹ.
Ṣèyí Mákindé ní o.
Ayé retí ẹ.
Ṣàyídì ẹni kí gómìnà ó sọ̀rọ̀.
Ayé retí ẹ.
Kí gómìnà ó sọ̀rọ̀.
Ayé retí ẹ.
Kí gómìnà ó sọ̀rọ̀.
Ayé retí ẹ.
Ṣèyí àṣẹ tó bá wí làwa ó gbà.
Ayé retí ẹ.
Àṣẹ tó bá wí làwa ó gbà.
Ayé retí ẹ.
Alóṣayé Ṣàyídì àṣẹ tẹ́yìn bá wí làwa ó gbà.
Ayé retí ẹ.
Àìdí ọmọgbọ̀n láàrin arábá bí. Gbogbo ayé ló péjú sí mi. Olúwàjí, Ògúndé, bíbínú bá bínú, ọmọ bínú, ọlọ́pàá bá ti ṣe èyí náà. Olúwàjí, Àyìndé kì í ní kankan ò ní ṣe. Èmi là ń ṣe eléèdè. Late Deaconess Abọ́sẹ̀dé Ọlọ́dàpọ̀. Jesus is my wọlé Sàrùmí. Sàrùmí ní kàkà ní kúkú. Àyìnbẹ̀rọ̀ ẹ bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ pé kúlínà ní àìlè ti dé. Ayé làwọn àjẹ gbogbo. Gbogbo yín ẹkú àdúrótì sísọ́sìs. Àìlàdà ní bá ń dúpẹ́. Sísọ́sìs ọmọ Sàrùmí o. Kúlínà mi, kúlínà mi. Iṣẹ́ lèmi jáyé orí mi, kúlínà mi. Ẹ má bá wí, wàsó ìdè ayé là wá jẹ.
Kúlínà mi.
Àyídẹ̀rọ̀, ayé là wá jẹ o.
Kúlínà mi.
Ayé tá wí jì,
Ayé tá wí tì dé.
Ó ṣẹ̀ṣẹ̀ dé. Èmi là ń ṣe ẹlẹ́ẹ̀dẹ̀ màmá wa. Ìkọ̀nà Sàbọ́sẹ̀dé Ọlọ́dàpọ̀ Akíbọ̀ ọ̀gbọ́ ọ̀la ọ̀rùn ẹ̀rẹ́. Ayọ̀lá Olúwa Àjọrìn.
Màmá fún mi láàyò Folúkẹ́. Folúkẹ́ Eunice Anjọ́rìn. Ìjọ́bíjọ́ Eunice. Yomi Alẹ̀, ibo ló fọlámilẹ́kan sí? Ọlámilẹ́kan ọ̀ṣẹ̀fẹ́ sọ. Ibo ló wà? Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ yẹ́ta wá ìlànà gbogbo yín mọ́ wá. Rótìmí kọ́ ṣọgbẹ́ ní Nàìjíríà ṣọgbẹ́ bí. Olúwa ló ti gbọ́ ọmọ ọba ìjànàkú. Àwọn ṣọ́ọ̀hún ẹ̀ kọ́kọ́ nìyẹn. Orí òní jáwọ́ lẹ́yìn yẹn. Ẹ̀ẹ́dọ́rádò ní ń kọ́ gbogbo lẹ́ńtò wà. Gbogbo yín ẹ̀kú àdúrótì. Olúwa gbẹ̀ngàn ọkọ̀ mi á. Folúkẹ́ Eunice mi, àyàtà ń jọ ní Folúkẹ́. Mọ̀dọ́lúwà fún mi láàyò mọ̀dọ́lájídé. Wọ́n mọ̀dọ́ Isaac. Oníkẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ tọkọtaya Àjàlá. Tọkọtaya Samuel. Tọkọtaya Adéòmí. Tọkọtaya owó ṣe ní. Tọkọtaya Balógun. Eunice ní dúpẹ́. Folúkẹ́. Ó lẹ́kọ̀ọ́ àdúró ó sì kì í bá ń dúpẹ́. Folúkẹ́. Ọmọ ọba bọ́sẹ̀ lé mi sì ti Folúkẹ́. Sísítà Olúwadé ńlá. Ó kíyẹ̀ kíyẹ̀ Folúkẹ́. Folúkẹ́ ó kú léde màmá ẹ̀. Sister Islander ni, Islander ni. Sister Islander ni, Islander ni. Sister Islander ni,
Sister Islander ni.
Folúkẹ́ mọ̀ kí ẹ.
Sister Islander ni.
Àyà ń dọ̀ọ́rìn.
Sister Islander ni.
Ìwọ ni mo kí o kú lédè.
Sister Islander ni.
Eunice baby, mo kí ẹ kú lédè.
Sister Islander ni.
Ọmọdé tó ní ẹsùn ọdẹ ọlọ́dàpọ̀, mo kí ẹ kú lédè.
Sister Islander ni.
O kú lédè.
Sister Islander ni.
Eunice, ìwọ ni mo kọ́kọ́ kí o kú lédè.
Sister Islander ni.
Bọ̀bọ̀ bọ̀bọ̀, àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀ náà. A máa ń fún yàn kúrò ní àwọn òun táyọ̀.
Tí màmá yín tó lọ sọ́run o.
Sister Islander ni.
Sàrùmí, sísọ̀sì, wọ́n ní iṣẹ́ fún mi.
Adé orí ọ̀kìn.
Wọ́n jíṣẹ́ fún mi o.
Adé orí ọ̀kìn.
Òní là ń ṣe lédè. Máa bọ́ bí mo ṣe ń wí. Akin Arógun délé. Ẹ̀yin ò lè nílùú ó làǹkó kí yín.
Ẹ má
Ẹ máa kó àdúró tiwa.
Táwọn fẹ́ sọ, màá sọ fọ́ sí
Ọmọ lè mọ́mù máa wọlé mọ́ra ọmọ rẹ̀ Faruku. Gbogbo yìí ẹ kú àdúró tiwa. Èèyàn kí mo kí ẹ máa wọlé mọ́ra bá èèyàn. Gbogbo yìí ẹ kú àdúró tiwa. Faruku ló máa wọlé ọmọ rẹ̀ ni. Gbogbo àwọn alágbára ló ń bẹ níkàlẹ̀. Recognize presence. Mayor King, Dr. Fuji. Gbogbo yìí ẹ kú àdúró tiwa. Gbogbo wa la máa bẹ̀rẹ̀ arúgbó wa wá sí wọn ayé. Ọmọ wọn náà máa wọlé mọ́ra bá o. Gbogbo yìí ẹ kú àdúró tí kò kí. Olúwàgbé ọkọ̀ àdìyẹ ní dúpẹ́. Faruku ọmọlẹ́mọ́mù máa wọlé mọ́ra ọ̀pọ̀ ṣe. Faruku ọmọlẹ́mọ́mù ọmọ ìmáàmù lólùyọ̀ lẹ́gbẹ̀ẹ́. Eunice baby. Folúkẹ́ okú lédè màmá ẹ̀. Kò tọ́jú ilé, kò tọ́jú ilé. Kò lè ní dọ̀là rẹ̀,
Kò tọ́jú ilé.
Eunice lẹ́yìn ikú mọ́mì, ilé dọ̀wọ́ ẹ̀ o.
Kò tọ́jú ilé.
Bó ṣe ń tọ́jú àwọn ọmọ tìyẹ náà, kò tọ́jú pé
Kò tọ́jú ilé.
Eunice pé ká ní kú lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú ilé.
Àwọn tìyẹ náà ní kú ó wọ náà lọ́wọ́.
Kò tọ́jú ilé.
Ìwọ́n tó fi tọ́jú ilé ọlọ́pàá bá mi fún ẹ.
Kò tọ́jú ilé.
Owó pẹ̀lú àlàáfíà ọlọ́pàá bá mi fún ẹ o.
Kò tọ́jú ilé.
Pẹ̀lú ní gbogbo
Kò tọ́jú ilé.
ilé dọ̀wọ́ ẹ̀.
Kò tọ́jú ilé.
Gbogbo tí màmá fi sílẹ̀ má jẹ́ kó
Kó bàjẹ́.
Eunice gbogbo màmá fi sílẹ̀.
Má jẹ́ kó bàjẹ́.
Ayé àjọyìn gbogbo màmá fi sílẹ̀.
Má jẹ́ kó bàjẹ́.
Mo gbà ládùúgbà kò ní bàjẹ́ ọlọ́run kò tọ́jú.
Ilé.
Eunice kò ní bàjẹ́ ọlọ́run.
Kò tọ́jú ilé.
Folúkẹ́ kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Kò tọ́jú ilé.
Ló ti lọ kí bẹ́ẹ̀ ká tó kò ní kú lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú ilé.
Ó ti dọmọ lọ́wọ́ ẹ̀ báyìí kò ní kú lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú ilé.
Eunice àgbàlagbà àti àtàwọn tìyẹ àti gbẹ̀ngà àtàwọn ọmọ tiẹ̀ náà. Ìkọ̀kọ̀ oníṣẹ́ wọn lọ́wọ́ ẹ̀.
Kò tọ́jú ilé.
Aṣíwájú ní ẹ̀ ò tẹ̀lé lọ́la ẹ̀.
Kò tọ́jú ilé.
Ọjọ́ máa ní ìkọ̀kọ̀ náà.
Kò tọ́jú ilé.
Tọ́jú Rèmí rè dádì.
Kò tọ́jú lé.
Eunice ilé ọ̀wọ́n ẹ̀.
Kò tọ́jú lé.
Olùkẹ́rẹ́ bí o. Olùkẹ́rẹ́ bí o.
Eunice.
Àyàjọ́ rí mi.
Eunice.
Ọ̀dà fún mi láyọ̀ mi.
Eunice.
Ọ̀dọ̀ Lájídé o.
Eunice.
Bọ̀dà Isaac mi. Ayọ̀lá Olúwa. Ayọ̀tọ̀lá Olúwa. Ayọ̀lá Olúwa. Sísà Gbẹ̀ngà mi. Sísà Gbẹ̀ngà mi. Kúlẹ̀ màmá ẹ̀. Ó ti di màmá o. Wà láàdá. Ó ti di màmá o. Ó ti di màmá o. Ó ti di màmá o. Eunice ìjọba wà lẹ́sẹ̀. Ìjọba wà lẹ́sẹ̀. Ọlá ọmọ Mohammed. Bó tilẹ̀ ń kórí. Ọlá Mohammed Islander. Fàdí ọlá bí ọ̀pọ̀ ọ̀rà ọ̀la. Etí inú. Ọlá. Ẹ̀mí ló ń darí mi ọlá. Mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ aṣíwájú nìyẹn. Kò dẹni dọ̀là rẹ̀ yìí o. Ní ọ̀làdà, sọ́mọ́ bí ìyóò tẹ́ ẹjọ́ ṣe sílẹ̀ kò gbọ́dọ̀ bàjẹ́ àfi kó máa lọ síwájú. Wọ́n bí ní ọ̀la. Ọ̀rẹ́ ni wọ́n ti pẹ́ tipẹ́. Wọ́n tún wá jọ̀gá. Ọ̀gá lọ lájẹ́ fún bí ọ̀la. Bẹ́ẹ̀ bá ti ń pọ̀ rẹ́ ṣe kó fi tọ̀gá ṣe. Ọlá yóò náà ní kú lọ́wọ́ ẹ̀ kò ní jábọ́. Ìwọ náà kò dẹ̀ ní dọ̀là rẹ̀ yìí. Ó ní dárí kò ṣe lọ́lá ọlọ́run ọba. Ẹ máa jẹun lọ. Àánú ọlọ́run ọba àmà bá yín. Ọlá fọmọ mi mọ́ ọ̀rà àbí ọlá. Bí ọlá ọ̀gá ẹ̀ mọ́ ọ̀rà ọ̀gá ọ̀gá ẹ̀mí. Gbogbo wa orí ọlọ́run láàánú jẹ́ àrọ́bá bí. Àánú ọlọ́run kò kí tán. Ìyẹn ni mo fi jẹ́ Máyégún. Limelight. Ayé àdìbàjẹ́ lórí mi àrọ́bá bí. Iṣẹ́ oyè Máyégún lẹ̀ rí ayé máa wí. Alájà! Àmùdá Yusuf, ọmọ Fáṣọlá, báwo lẹ mọ́ àwọn ṣe ọmọ alájà kò kí ẹ kí rẹ. Ẹkú àdúrótì. Olú Àgbẹ̀ngà Islander. Àdúrà yà máa bá àmì. Blackie ní màmá kọ́. Mr. Blackie. Ẹ̀yin ọmọ lè mọ́mù.
Mi nínú ọmọ Canada ní Nàìjíríà Ọlárẹ̀wájú. Ó kú oríire Làrídò mi. Làrẹ́dò nínú àwọn ọmọ Canada náà rèé o, Làrẹ́dò. Ọlárẹ̀wájú. Làrẹ́dò. Ìlú tó daṣọ àṣírí gbogbo everybody ní Canada. Èèyàn ní sunkún délẹ̀ kó má rẹ́rìn. Gbogbo àwọn tí mo mọ̀ tán dé Canada àlọ́wọ́ òfò. Gbogbo wọn ló ní ṣúọ̀bù. Ṣọ́mọ̀ kankan máa wọ́n lè máa bàbá Bísọ́lá oṣù. Ayọ̀bọ̀ ọmọdún káàsì ní Abísọ́lá. Ìyẹ́jì ẹ̀ mọ́ méjì, ọ̀nà tí bá a sì ní ìfọ̀ṣẹ́. Àwọn ọmọ Canada tó bí ṣú ọ̀pọ̀ ààrẹ lọ. Ọlọ́rẹ̀wájú. Ààrẹ lọ. Àwọn akíṣíkù ní Nàìjíríà. Àlàbí ọkọ Nàìmọ̀, kọ́kọ́ tìyàwó. Wọ́n ní ṣú ọ̀pọ̀ ọmọ Canada. Kí wọ́n di ó ti lè máa lọ́wọ́ bí. Wọ́n ní ṣú ọ̀pọ̀ ọmọ Canada. Ọmọ Canada tó fi ṣú ọ̀pọ̀. Ọlọ́rẹ̀wájú. Sẹ́nitọ́ Fọláṣadé Bẹ́ǹt ẹkú àdúrótì. Àyànfẹ́ ní dúpẹ́. Àìdá alábá bí. Èmi là ń ṣe lédè. Àrí ọmọ wa láàrin o. Ọkọ̀ ti dẹ́kun. Ẹkú àdúró ti Àìlànà ní dúpẹ́. Ọmọ ọmọ wa rere ọba. Wà á dórí tẹ́ bàbá ẹ. Fọláwẹ̀ yìí yóò dá ya ọba. Àyìnbó wà sí gbogbo ẹni mo bá sọ̀rọ̀ wò. Bí eré bí eré, ọ̀rọ̀ mi ò ní lọ́la iṣẹ́ o. Alábá ń bí ìwà sí òun ẹgbẹ́. Wà á bíra ẹbí bá di ní ìgbẹ̀yìn o. Bọ̀bọ̀ sọ bẹ́ẹ̀, Àríf àdúrà ẹ̀ ti gbà mí.
Gbogbo bàtà ayé bá ń jáyé. Ọmọ tó ń bá kó ayé lọ́wọ́ máa rí àbíbá. Ayé mélòó ní ìlú tẹ̀pẹ́. Ọ̀gá wa, ó ṣe mo dúpẹ́. Káàdé. Ọmọ Kọ́ládé. Ó kí ẹ kí ẹ ọmọ Kọ́ládé. Bí ẹ bá pè ní kọ́mì, ọlọ́run àgbà bẹ́ẹ̀, àdúrà wa máa gbà Kọ́ládé. Olúwaṣẹ́gun Joseph ọmọ Akínbọ̀bọ́lá. Ọkọ̀ Olúwa Kẹ́mi lábẹ́ Olúmọ. Ṣẹ́gun bàbá tóbi lọ́wọ́, bàbá dára sí i, bàbá Fọlákìmí. Wọ́n ní kí n bá dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun ọmọ Adébáyọ̀ pẹ̀lú Túnde Ashley. Ó lẹ́kú àdúró tí ẹ ṣe. Túndé Alákà ìyẹn nínú London pẹ̀lú títí aláyọ̀ ní ọ̀làríwájú. Ó ní gbogbo ìyẹn kú àdúró tí ó. Ṣẹ́gun okú léde màmá ẹ. Pẹ̀lú tèmi tọ́pẹ́ ní ìgbà àbí ẹ̀ ọmọ kíbọ̀ bọ́ọ̀lá ọmọ díkì ní àbọ̀sẹ̀dé o ọmọlúwàbù ní Fatima lábẹ́ Olúmọ lẹ́gbà. Bàbá tèmi dayọ̀ bàbá tiwa ládé ẹkú léde màmá ẹ̀. Òun kí sẹ́nẹ́tọ̀ Fọláṣadé Bẹ́ẹ̀ni. Ẹ máa kú wá tó ti Gbẹ̀ngà. Ẹni ọlọ́ba mọ̀sùn máa wọlé máa lọ ṣeun. Ẹni ọlọ́mọ kì í yẹ lè bí. Èyí báyìí ẹ̀rọ olúwàgbé ìgbà ò máa wọlé ọmọ rẹ ní. Ṣé òwúlé mi?
Wúlé mi.
Ha! Wúlé tó wá sáǹsì.
Wúlé mi.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ń pè ní wúlé pàtì. Eléyìí ó wà sáǹsì.
Wúlé mi.
Lẹ́pàṣẹ ní wúlé.
Wúlé mi.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló wá pàtì.
Wúlé mi.
Ìṣẹ̀yìn ó wà sáǹsì.
Wúlé mi.
Yàrá bàwọ̀ ọmọ nìyẹn wúlé.
Wúlé mi.
Tèmi tọ́pẹ́ ọmọ akíbọ̀ bọ́lá àbúrò olúwàgbé ẹ̀ka tèmi tọ́pẹ́ pẹ̀lú ṣẹ́kùṣẹ́kù Joseph akíbọ̀ bọ́lá ẹkú léde màmá yìí. Máa gbọ́ bí mo ṣe ń wí. Olówó kwari. Ẹlẹ́lẹ́ Mẹ́síkò owó ọmọ súnmọ́ra. Àṣebàjẹ́ òní ìgbà ìwájú lójú mò ń gbé. Àti mọ́nì. Congratulations àti ikú òní gbọmọ náà lọ́wọ́ ẹ̀kọ́ tuntun. Àti mọ́nì. Àti gbogbo wa ló kí ẹ àti. Ọmọ mi para fúnra mi Àjíkẹ́ Adé. Alábí, kí ló fẹ́? Nàìmọ̀ ti fi ní ṣọ́ ẹ, Sì ní lúkà àlẹ́ ara bá bí. Ọ̀dọ̀ Áìláńdà láwà ẹ̀ẹ́dẹ̀ ń lọ. Àwọn èèyàn bẹ́ kalẹ̀ bí. Phase two máa jáde pẹ̀lú aṣíwájú àkọ́bí olóòdò rẹ̀. Èèyàn tó láyà ló ń tẹ́rí sí ọmọbọ́lá wà. Ha! Orí mi ní o, ní o. Ètí orí mi ní o. Kò sí láti rántí sẹ́ ó àjíwá sí mi.
Orí mi ní o.
Ìyá Ṣàngó, orí mi ní o. Orí mi ní o. Kò sí láti rántí sẹ́ ó àjíwá sí mi.
Orí mi ní o.
Ẹ̀wọ̀n ọmọ alálùbáríkà Fẹ́mi sọmọ ẹni Tiwalade, wàá dàgbà, wàá dògbò, gbogbo tó fi ń ṣayé àti bíútì àtowó ọlọ́wọ́ á fún ẹ. Ẹ̀wọ̀n Tiwalade, ó ṣe kí ní ẹ̀ fún mi
Adé orí ọ̀kìn.
Ẹ̀wọ̀n Tiwalade, ìjọ ni ó bá mi tó.
Ìjó ni ó bá mi jó.
Báyọ̀ bá lọ́mọ nínú rẹ̀, ẹ gbọ́dọ̀ wá jìnnà. Iṣẹ́ nínú ẹ̀ dùn, ó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ gbàmí ẹ̀. Ìwọ náà á dà àtiwáládé. Àhá, ìjọ ni Yorùbá mi tó.
Ìjó ni ó bá mi jó.
Fẹ́mi, ikú ẹ̀mí pápá máa fún ẹ̀ àmì. Tiwalade, ìjọba wà lẹ́sẹ̀.
Òbí ayé ká jọjọ́.
Èmi máa ń ṣe eré màmá Áìláńdà. Ṣíṣe ṣiṣẹ́ mọ́sàrú ni ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọdún lóru wọn. Sàrùmí, òyìnbó ló ń ṣe mọ́tò, ìwọ ló ń tà á. 606. Ọmọ Sàrùmí, ojú inú. Òyìnbó ló ń ṣe mọ́tò.
Sísọ sísọ mọ́ Sàwùmí. Happy birthday in advance.
Ìbọn kò síbẹ̀.
Bí Bàṣílẹ̀ Àìdè, ó bẹ̀ nílùú London. Òyìnbó ti sáyé náà. Máa wà nílùú London nínú O2. On the 6th May, 7th of May, Súlẹ̀ Àlàó Màláíkà. Ó ṣàfẹ́ nílé. Àìdè ń wò padà wálé. Owó ni ẹ jẹ́ Wàsíù Àyìndé. Oníkọjá Lufthansa àbí ìpè ẹ̀. Wọ́n bẹ̀ jẹ́ PJ olúwayé òní ìfújì kò bá jẹ́. Ìjọba ti dé, ìjọba ti dé. Ìyàwó àbẹ̀wò sí bá. Ayọ̀mọ̀sí bẹ́ẹ̀ là Abíọ́lá. Wọ́n bàbá mi sáré sí ìnà lọ́wọ́ ọ̀dọ́. Jesus is almost having happy birthday in advance. Wàá ṣe púpọ̀ ọdún láyé. Jesus is almost having. Wọ́n bá bá special auto. Bó bá jẹ́ Ferrari ló bá ń fẹ́. Ó jẹ́ McLaren. Bó bá ṣe Cullinan, Rolls Royce. Bó jẹ́ new type. Inú Bentley. Bó bá jẹ́ Bugatti ló bá fẹ́. Wọ́n lò ó ní Nàìjíríà.
Wọ́n ṣe club, wọ́n ṣe show,
Àwọn ọmọdé ìsẹ̀yìn wọ́n ti ń fọ́ owó ṣe dáadáa. Ayé àtijọ́ wọ́n ní tọwọ́ bọ́mọdé bá kọ́kọ́ rí àkàrà ní bí ìjẹ. Àwọn ọmọdé ìsẹ̀yìn ọ̀jàkàrà wọ́n ti ń fọwọ́ ṣe rere. Àyẹ̀wò sí ẹ̀ bá dé Lẹ́kí, Ìkòyí bàtà, bẹ́ẹ̀ bá dé Àbújá, bẹ́ẹ̀ bá dé Port Harcourt, bẹ́ẹ̀ bá dé ìlú mọ́ Ìbàdàn, bẹ́ẹ̀ bá kọjá dé Ìjẹ̀bú Òde, ìlú ńláńlá látẹ̀pẹ́ débí, látẹ̀pẹ́ dé Ìjẹ̀bú títí bẹ́ẹ̀ rí Àkúrẹ́ olóyè mẹ́ẹ̀kù ilé ńláńlá. Àwọn ọ̀dọ́ sìn wọ́n ti ń fowó ṣe ń tọ́ ọ̀dà àìgbé ní ìgbọ́n làwọn. Wọ́n dẹ̀ ń fowó dálé iṣẹ́ sílẹ̀. Àìmọye èèyàn ló ń jẹ nínú ọwọ́ ọmọ alábàbí. Yàtọ̀ sápò mobile, àwọn tó jẹ́ farmer, àgbẹ̀ lọ́ba, gbogbo wọn ló di iṣẹ́ àgbẹ̀ mú. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Láti dídé Kwara, Àyìndé Adé nínú àṣà kan. Àwọn ọ̀dọ́ sì tí
owó ṣeun tó dá o.
Àwọn ọ̀dọ́ sì
tí owó ṣeun tó dá o.
Àní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ọmọ máa ń dáṣà, owó tọ́mọdé bá kọ́kọ́ rí, àkàrà
ní fi jẹ.
Àní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ kan máa ń dáṣà, owó tọ́mọdé bá kọ́kọ́ rí.
Ní fi jẹ.
Má bá wọn dáṣà irú ẹ̀ mọ́. Ìṣàyí má ti yàtọ̀, ilé ńláńlá lóríṣiríṣi lọ́n fowó gbé sílẹ̀. Ìkẹjà GRA, Ìkòyí banana, ẹ bá kọjá dé Lẹ́kí. Àwọn ọ̀dọ́ sì
Tí mo ṣe ń kó dà o.
Sísọ sísọ Mọ́sálmí. Aláṣẹ DNA. DNA Palazzo. Wọ́n bá dé Victoria Island. Àbùkù di kàkà, ìkàkà di kúkú. Bẹ́ẹ̀ ló ní ìkàkà lójú ogun. Ṣíṣe sí ọmọ Sàrùmí, Sàrùmí di kàkà, ìkàkà di kúkú. Àwọn ọ̀dọ́ sí.
Kí mo ṣe ń tó dà o.
Sísọ sísọ ọmọ Sàrùmí, ọmọdé gbọ́dọ̀ rí ẹbí.
Àgbàdo gbọ́dọ̀ rí ẹbí o.
Ọmọdé gbọ́dọ̀ rí ẹbí.
Àgbàdo gbọ́dọ̀ rí ẹbí o.
Aláṣẹ DNA Palazzo. Wọ́n fi fi wà ìrẹ̀lẹ̀.
Òbí kó gbogbo lé mọ́ra.
Sísọ sísọ ló fi fi ìwà ìrẹ̀lẹ̀.
Òbí kó gbogbo lé mọ́ra.
Káàkiri.
Ó ká tó rẹ̀ níbí.
Sísọ sísọ káàkiri.
Ó ká tó rẹ̀ níbí.
Ló ṣe sọmọ pàtàkì.
Ọmọ bíbí rẹ̀.
Sàrùmí ní kàkà di kúkú. Aláṣẹ DNA, DNA Palacio. Sísèsì. Ọlọ́wọ́ ọ̀dọ́ yẹn. Láti sẹ́yìn lọ sí Kìṣí. Ilé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Látẹ̀tẹ̀ ní Ìsẹ́yìn kọjá lọ sí Kìṣí.
Kọjá lọ sí Kìṣí.
Àbẹ̀wò Ayọ̀dé aláàbí mẹ́ta.
Sílífàtù mi.
Ọ̀dà bàbí sáré bọ́lá.
Ọlọ́wọ́ ọ̀dọ́.
Ọ̀dùsá. Ó ní kí n máa bá kí tó dé pẹ̀lú àìkí Ismaila. Àbẹ̀wò àdé.
Àbẹ̀ ó àdé.
Ìyá gbogbo. Lọ́lá ìjọba Ògbómọ̀ṣọ́ ṣẹ́wó. Ibi à ń fewúrẹ́ jí yó. Àbẹ̀wò àdé.
Àbẹ̀ ó àdé.
Wọ́n dá tàbí ìfẹ́ náà.
Àbẹ̀ ó àdé.
Wọ́n bá bàbí sáré. Àìkí, ó ní kí kí mọ́mì. Ismaila, àsùnmọ́ àìkí. Elépo lórí. Àdìsá ní kí ẹ Ismaila. Ọmọ tó ṣúọ̀. Ọ̀gá wa. Olórí gbogbo tó mẹ́dùn. Délé, ó ṣe kí ní ẹ̀ fún mi àdé
rí ọ̀kí.
Tipẹ́tipẹ́. Ó léyìí tó jẹ́ tèmi mọ̀ tí wò ó túmọ̀. Yàtọ̀ sí send the account. Aha. A ní kò pọ̀. Ẹ tẹ́ fún ẹ tẹ́ ẹ tẹ́. Send your account details. Ẹ tẹ́ fún ẹ tẹ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọ̀gá wa olórí gbogbo ọdún rèé nù. Àṣírí ẹ̀kọ́ ẹ̀rọ mi tú. Ọ̀gá pátápátá. IBB yẹ́bí jẹ́nà. Àdúrà ẹ̀ ọ̀gá. Ọ̀gá wa. Ìsẹ́yìn àjọ ń wọlé súlẹ̀. Ẹ̀kọ́ àdúró ti ayé lágbà. Ọmọ ọlọ́pàá àbọ̀jà lọ́rùn. Alábí nípa ọ̀sùn àjùmọ́lá. Gbogbo yín ẹ̀kọ́ àdúró tì Islander ní dúpẹ́. Jíbọ́lá Fàṣọ. Olúwàgbẹ́ga Islander. Èèyàn ló tẹ̀lé ìlú gbogbo lélẹ́ dúró. Ọlá Williams gbogbo wọn dúró. Àwọn ọmọ ikú sí ìgbà wọn dúró. Àbú presidential ní Àbú dúró. Àbú presidential ní. Ẹgbẹ̀rin mo kí ẹ kí ẹ Àbú. Presidential, presidential. Bó ṣe ká ló ń kọ́lé ẹ̀ ó ká presidential. Àbú. Ilé ọlá bàbá. Àbú. Ó kọ́lé náà ó ká o. Èèyàn tọ́láwọ̀ ó wà. Ọlọ́run wà lábùjá. Èèyàn tọ́láwọ̀ ó wà. Àbú. Èèyàn tọ́láwọ̀ ó wà. Ẹgbàrí mo kí ẹ kí ẹ. Gbogbo ní wọ́n ní kí kí ẹ o. Àbú gbogbo ní ló ní kí ẹ. Ẹgbàrí. Ìṣàgà nílé olókùn. Ìṣàgà nílé olókùn. Àbú èèyàn tọ́láwọ̀ ó wà. Èèyàn tọ́láwọ̀ ó wà. Àwọn mi bá dọ́là dọ́là dà bàbá mi tọ́jú dọ́là.
Presidential
Bàbá gbé dọ́là.
Dọ́là mi.
Mo rí ní ọlọ́wà dọ́là dà. Dọ́là gbogbo ilé Jẹ́ríkò, ilé Jẹ́ríkò pátápátá. Dọ́là ọwọ́ ẹ̀ lọ́wọ́
Presidential
Dọ́là gbogbo Jẹ́ríkò ó kéré náà títí bá bùjá. Lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ilé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Presidential
Èèyàn lẹ́kọ̀ọ́ bí sí ní láàyè.
Presidential
Èèyàn tàbúdòdó, tàbúdòdó. Èèyàn Àbúdòdó.
Èèyàn tàbúdòdó.
Èèyàn tàbúdòdó.
Èèyàn tàbúdòdó.
Ìṣàgá nílé ológun.
Èèyàn tàbúdòdó.
Èèyàn tọ́lọ́wọ́ wà àbú. Gbogbo yẹn ṣe ẹkú àdúrótì Gbẹ̀ngà Islander mi dúpẹ́. Òṣè mo dúpẹ́ bọ́lábọ́lá. Àpò àdúgbò lókè Gbẹ̀ngà mi dúpẹ́. Àbú adé orí yẹ kò ní sí oko sàmì. Adé orí yẹ kò ní sí oko sàmì. Adé orí yẹ kò ní sí. Adé orí yẹ kò ní sí. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀.
Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀.
Adé orí yẹ kò ní sí. Rọ́wà! Rọ́wà! Òye presidential. Rọ́bà gbogbo ti kẹjà. Èèyàn tó lùlù. Ọba tó sọ̀rọ̀ àwọn àìyá lè rí presidential bí. Ìyá ní ti jẹ́jẹ́. Adé orí yẹ kò ní sí. Adé orí yẹ kò ní sí. Adé orí yẹ kò ní sí. Wọ́n sọ. Adé orí yẹ kò ní sí. Olórí ọ̀dọ́. Lókè. Lọ́sẹ̀ kúndùn. Olórí ọ̀dọ́ Akínlu. Àìdè ní Mùsùlùmí Ayébádé. Àlàó kan láàrin kàkẹ́kẹ́ ní dúpẹ́. Yìí máa sùn ó ní kí n dúpẹ́. Ó ní gbogbo yín ẹkú àdúró jì mí o. Nínú àkúrà, ó wọ́n gba ìràwọ̀ kọ́mọ́lẹ́ tó sì fà iṣẹ́ ọlọ́run ọba ní. Olórí ọ̀dọ́, àṣírí ẹ̀kọ́ ẹ̀kọ́ yìí. Òyìnbó ẹlẹ́ẹ̀kọ́ owó máa kọ́. Èyí wá sí ìkùnà. Èèyàn kúkúrú tó ń gbà ní gbogbo wọn ṣe. Èèyàn ọba aláṣẹ yà kó yó. Èèyàn aláṣẹ yà kó yó. Yà kó yó ní VI. Yà kó yó phase one pẹ̀lú phase two.
Lọ́lọ́wọ́ báyìí ní sùúrù lóye. Bẹ́ẹ̀ bá jayé dídí. Ẹ má gbàgbé ìbánisọ́yìn. Ọkọ̀ kíláwọ̀ ọ̀fẹ́ má bá mi kí. Lóyìnbó, Abdulganiu, Ganiu lóyìnbó ńkọ́. Wíwá kúlà kẹ́yìn má bá mi kí. Akílù àti Wàsíù lọ tèmi. Owó elépo làwa ń ná.
Owó elépo elépo ọmọ lọ́nà méjì. Owó elépo àfọ́jú ọlọ́tẹ̀ ọmọ. Àfọ́jú ọlọ́tẹ̀ ọmọ.
Olórí ọ̀dọ́, ó náwó elépo, ó náwó Àhá.
elépo. Ó náwó elépo, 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 ó náwó elépo.
Lọ́kọ̀ọ́dọ́. Owó lówó elépo.
Wà
Owó lówó elépo.
Ìlú wa kò wé.
Kúlà, owó lówó elépo.
Ìlú wa kò wé.
Lẹ́sẹ̀, ìjọba wà lẹ́sẹ̀.
Òkè ẹjẹ́ ká jọjọ́.
Lẹ́sẹ̀, ìjọba wà lẹ́sẹ̀.
Òkè ẹjẹ́ ká jọjọ́.
Wà jẹ́ ká jọjọ́.
Òkè ẹjẹ́ ká jọjọ́.
Ẹjẹ́ ṣe fàájì fún one time, dáńkú ara wa ni.
Ìjìnlẹ̀ pàmpá.
Dáńkú ara wa ni.
Ìjìnlẹ̀ pàmpá.
Adúwàsí.
Ìjìnlẹ̀ pàmpá.
Dáńkú ara wa ni.
Ìjìnlẹ̀ pàmpá.
Good luck ń jẹ́ wàásù.
Ìjìnlẹ̀ pàmpá.
Èèyàn rí ní ìkọlà.
Ìjìnlẹ̀ pàmpá.
Dáńkú ara wa ni.
Ìjìnlẹ̀ pàmpá.
Gbàgbóyò lórí ìkì ẹ̀.
Ìjìnlẹ̀ pàmpá.
Dáńkú ara wa ni.
Ìjìnlẹ̀ pàmpá.
Èèyàn màlá ọmọ ẹ̀ka.
Ìjìnlẹ̀ pàmpá.
Wẹ́sẹ̀, good luck. Èèyàn màlá ọmọ ẹ̀ka.
Ìjìnlẹ̀ pàmpá.
Wàsíù ọ̀pọ̀.
Ìjìnlẹ̀ pàmpá.
Ó pọ̀ fún Wàsíù.
Ẹni ọ̀pọ̀ fún.
Wẹ́sẹ̀, ó pọ̀ fún ẹ̀ ó pọ̀.
Ẹni ọ̀pọ̀ fún.
Wàsíù, yóò bá jayé títí. Mo bá bẹ̀rẹ̀ èèyàn kan lọ́wọ́ ẹ. Má gbàgbé tó bẹ́ẹ̀ àdámsì. Ó pọ̀. Kó bá mi kí Túndé Àdámsì.
Ẹni ọ̀pọ̀ fún.
Rílwàn ìjọba wà lẹ́sẹ̀.
Òun yá jẹ́ ká jọjọ́.
Bí. Sadiq ọmọ ọlọ́pọ̀ èèyàn orílẹ̀ wa kúrò. Àdámsì ó pọ̀ fún ẹ, ó pọ̀.
Ẹni ó pọ̀ fún.
Àdámsì ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀,
ó pọ̀.
Àdámsì mo ló pọ̀ púpọ̀.
Ó pọ̀ fún.
Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ fún ẹ yẹ́yẹ́.
Ó pọ̀ fún.
Olúwa yóò bójú.
Ọ̀gá wa o.
Okay now. Gbogbo park and garage leadership ní Lagos State. Gbogbo Èkó mọ́tò látẹ̀kọ̀ tó fi kárí Nàìjíríà araba bí láti May 29 ọ̀rọ̀ àṣìṣọ́ ìjọba ti yí padà araba bí. Àìní ara bí. Báyọ̀ bá ń bínú, ìyá mi ó jòlú wà ẹni bá fẹ́ kó bínú. Èmi là ń ṣe eléde Màmá Islander. Képàṣà ọmọ akíbọ̀ ọ̀bọ̀ àìsọ̀rùn wa ni. Ó sọ bẹ́ẹ̀. Olórí ìlú àti gbogbo ẹgbẹ́ wọn náà ti ṣe dábù nọ́mà. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ojú ni wọ́n ń yá. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ojú ni wọ́n ń yá.
Ọ̀gá yìí ti lọ. Ọ̀gá yìí o.
Aláṣẹ M plus. Ọmọ bàbá mi aláṣọ
Ó kọ́lé ó kàlé.
Èyí ọba pọ̀pọ̀. Èyí aṣíwájú ọmọ ọbàdàn ìdílé
Ó kọ́lé ó kàlé.
Èyí àti sàlẹ̀ jọ̀lá. Ọmọkùn ọlá àbíbù.
Ó kọ́lé ó kàlé.
Kókó lọ́wọ́ làgbà. Pọ̀pọ̀.
Ti Chicago ń kọ́ o. Jẹ́ ìgbára ti wọ́. Kí kábísà mi rà sàkúlù Chicago. Ọmọlọ́jà bí kú palẹ̀mọ́ ẹ̀mí àṣekú wọ̀ ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Àti sàmìlà sàkì etí ẹ̀ bá jẹ́. Bàbá ẹ̀ ló kí ẹ̀ ìdẹ́. Agara. Òṣè délédélé. Small world ní Houston. Ajayi ó kíákíá. Wọ́n lọ bí Ajayi o. Ọkọ̀ tó pápá àjọpẹ́ Akílógún Àkúrẹ́. Iṣẹ́ pọ̀nà èrè àmì kékeré. Ọmọ dáadáa ni kò fi mí ṣeré. Àìdè mi wá sí i. Owó nàbí. Owó nàbí. Owó nàbí Àjàyí látara wú èrè àti kékeré. Bí ọ̀rọ̀ sọpọ̀nà látara wú èrè à lólé láti kékeré. Owó nàbí. Owó nàbí Àjàyí látara wú èrè à òkè ẹ̀ délédélé. Àbúrò ọ̀nà sùn bọ̀ ní délé. Nínú ẹ̀ àdùn ṣe délédélé. Akíròkùn Àkúrẹ́. Kò bàjẹ́ òyì yóò máa dùn ní. Ìwé bàbá ìjẹ̀bú gbọ́. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, àìlè gbọ́gbọ́ ọ̀làwọ̀. Ó tún níbi ìṣẹ̀kọ̀ tó bá wọ́n ṣe. January, February, 2024. Ẹ̀yin yá mi lò araba bí. Oṣù kọ̀dúgbàdélé, ìnáà nìkan ọ̀ ẹ̀ àti ó. Àmọ́ bàbá, ẹ ti ń yá mi lò látọ̀tọ̀dé. Àjíkẹ́ ń pè mí o, pàṣẹ ìlú ló jẹ́ fún owó rẹ̀. Mo ní máa wà lé. Ìtẹ́sí olókì, aya mi Àjíkẹ́. Pàṣẹ ìlú ọkọ̀ ẹ̀yà ẹ̀yà mi. Òyìnbó bọ́bọ̀
Ọkọ̀ ẹ̀yà mi.
Ẹlẹ́bà yẹ́lò
Ọkọ̀ ẹ̀yà mi.
Ẹ̀gúsí yẹ́lò
Ẹ̀yà mi.
Alápọ̀ yẹ́lò
Ẹ̀yà mi.
Àṣọjẹ yẹ́lò lókù
Ẹ̀yà mi.
Àjíkẹ́ àdé.
Àjíkẹ́ Adé.
Ìtẹ̀sọ̀rọ̀ kí àyà mi.
Àjíkẹ́ Adé.
Ayatollah kò
Adé orí ọ̀kí. Wà ní.
Ẹlẹ́bà yẹ́lò.
Àjíkẹ́ Adé.
Lójú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.